Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí òṣì bímọ. Gbogbo ọmọ Yorùbá, ṣé eléyìí ò ti máa dàbí ẹ̀fún tàbí èdì? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí mò ń rí eléyìí ṣe ló dàbí pé a ti wọ gálò àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, nítorí wípé the way n tó jẹ́ ká rán, ká sọ pé n tó jẹ́ ká rán, òun kọ́ là ń rán, ẹ̀wọ̀n tó gbélé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ fi òpin sí gbogbo pálapàla àti ìwà bàjẹ́ tó ń lọ ní ilẹ̀ Yorùbá yìí. Wọ́n ní ẹ fòpin sí, wọ́n ní ẹ fòpin sí, ẹ wá wò ó. Ẹ wá wo ìjà bó ṣe ń lọ rẹ́rẹ́, ìyẹn lórí ayélujára wọn. Ìdí nìyí tí mo fi ń sọ wípé àsìkò ti tó, ẹ jẹ́ á fòpin sí. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé tá bá lùlù débi kan, a máa lu olúfimọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ ká fimọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á fimọ́ bẹ́ẹ̀ nítorí àìfimọ́, hey, wàhálà rèé, wàhálà ńlá rèé. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ á fimọ́ bẹ́ẹ̀. Tá a bá tẹ̀síwájú báyìí, yóò tabára lé, yóò tabára oko. Débi débi wípé àwa Yorùbá wa bẹ̀rẹ̀ sí ní tàwùn, à ń tàkùrọ̀sọ síra wa. Ìdí nìyí tí mo fi sọ pé ẹ jẹ́ á dẹ́kun ìwà pálapàla yìí ká lè rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á dẹ́kun ìwà pálapàla yìí ká lè rọ́nà lọ nítorí bí bẹ́ẹ̀ kọ́, ṣe ni ó dàbí wípé à ń fi làálàá wa, a fi ń ṣòfò ni. Àbí kí n sọ pé ṣé nítorí owó YouTube? Bó dẹ̀ jẹ́ kí n sọ pé bóyá nítorí owó TikTok àbí owó Facebook tá a máa rí, ṣóun ni ò jẹ́ ká mọ̀ pé a fi ń ta ọjọ́ ọ̀la wa dànù. Ló fi wá di wípé a wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síra wa ṣé torí ká lè rówó lórí YouTube. A wá bẹ̀rẹ̀ sí ní bára wa pò ó. Ẹ bá jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú nítorí ìyẹn kọ́ ló kàn wá kàn. Ìyẹn kọ́ ló kàn wá kàn. Ṣé rí òmìnira tá a ṣe bọ́ òun ló kàn wá kàn. Ẹ̀yin ẹ wò, àwọn Fúlàní tá a lé ní ilẹ̀ Kwara, wọ́n ti gba Ìgbómìnà wọlé, wọ́n ti ń wọ Ọ̀ṣun, a ò rí yẹn ṣe. Ẹjọ́ oríkì tí ò tó nǹkan, ní tí ò jẹ́ kó tó nǹkan. Ẹjọ́ èmi ò jù ẹ́, ìwọ ò jù mí. Ẹjọ́ 48 hours. Òun là ń mú rán. Ṣé ohun tó kàn nìyẹn? Àní ìbéèrè mi ni pé ṣé ohun tó kàn là ń rán yìí? A ní kí ẹ dìde, kí ẹ jẹ́ á bọ́. À ń sọ pé ká gbára wa, ọ̀pọ̀lọpọ̀ tún ṣe kí ẹ tún gbọ́nwọ́ ẹ̀ sáwo. Yorùbá ẹ ronú o, agbésùmọ̀mí ti gbẹ̀yìn wọlé. Ẹ dákun, ẹ jẹ́ á fi gbogbo ìwà tí ò jẹ́ kọ́bọ̀ bá lọ́wọ́ wa yìí, ẹ jẹ́ á fi lẹ̀. Gbogbo pàǹbúra wa lórí ayélujára wa, yálà látọ̀dọ̀ Aláàfin ni o, yálà látọ̀dọ̀ Ọọ̀ni ni o, yálà látọ̀dọ̀ ọmọ Adéyẹmọ ni o. Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́. Ẹ já lé ohun tó ṣe kókó. Bẹ́ẹ̀ ni, ẹ já lé ohun tó ṣe kókó. Ẹ já lé ohun tó ṣe kókó. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ wa bí yóò ṣe bọ́ sí wa lọ́wọ́ ní ìrọ̀rùn láìsí ogun ìtàjẹ̀ sílẹ̀. Mo ṣe bóun ló jẹ́ ká máa lé. Mo ṣe bóun ló yẹ ká máa lé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ohun tí ò yẹ ká ṣe là ń ṣe. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀ ni o, ṣe rí ibi táwa bá dé yìí, ó ti wá dójú ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni oníkálukú wa ká ti jìn, a máa ti jìn sí ọ̀fìn nípa àìkíyèsára wa. Bẹ́ẹ̀ nìkan ni, hey, Sunday Igboho ṣá, ó ti jí wa lójú oorun o. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ ti jí wa lójú oorun látijọ́ yìí, ṣùgbọ́n a sì tún sùn náà ni. Ẹ jọ̀ọ́, ṣé a lo super apẹ̀tì àbá lo fífine tá àti fi jí lójú oorun?
Àbí tó ṣe jẹ́ pé pẹ̀lú gbogbo bọ́ba Adéyẹmọ ṣe ń ké tán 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 tó pé ẹja ronú, ẹja ronú, ṣùgbọ́n ṣe mọ̀ pé a ò ronú. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, wọ́n ní àti wá jì sí kòtò. Bẹ́ẹ̀ nìkan ni tó bá wo ọba kó jì, bó wọn ọba náà kó má jì sí kòtò. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́sìn kó wa yọ báyìí. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ló kó àwọn ọmọ wọn sínú ẹ̀sìn méjèèjì tí wọ́n fi ń figagbára wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú. Bẹ́ẹ̀ nìkan ni ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí látòrí Awólọ́wọ̀. Èmi ò bá yín pìtàn kítàn o. Bẹ́ẹ̀ ni o, mo kàn fẹ́ fi ṣí yín ní etí ni o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, Awólọ́wọ̀ rí pé ẹ̀sìn tí wọ́n gbé wá yìí wọ́n lè fi díjà lẹ̀. Ó rí pé wọ́n fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wa. Níṣe ni Awólọ́wọ̀ yarí kò gbà. Akíntọ́lá dẹ̀ parapọ̀. Bẹ́ẹ̀ ni ó parapọ̀ ni o. Ó parapọ̀ láti ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Ẹ wo, wọ́n fòṣèlú bojú ni o. Ṣùgbọ́n àti àwọn Fúlàní o, àtẹ̀wọ́n ẹlẹ́sìn o, ìka ènìyàn ni wọ́n. Ọmọ Yorùbá, kò sí rọ́ńbẹ́, ìka ènìyàn ni wọ́n. Ẹ kàn lè rò bóyá wọ́n wá láti wá gbà wá, wọ́n wá láti gbà wá o, wọ́n fẹ̀sìn bojú ni. Yorùbá Nation wa la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ìkan tún jẹ́ kó yé mi, ó ní ṣé ẹ fẹ́ gbọ́ bóyá ká sọ pé owó Facebook ti dùn mọ́ pọ̀lọpọ̀, ṣùgbọ́n let's focus on telling our people to work together. Tó túmọ̀ sí pé ẹ jẹ́ á máa sọ fáwọn ènìyàn wa pé ẹ jẹ́ kó ṣiṣẹ́ papọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ṣẹ̀rí ayélujára wa yóò mọ tàn káàkiri ní gbogbo ìròyìn tá a bá gbé yóò mọ tàn kiri. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká focus lórí yẹn. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin ládéládé, ẹ̀yin ọba ìlú, ẹ dákun, ẹ jẹ́ ká gbájúmọ́ ọkọ̀ kan ká lè tètè jọ rí achievement kan. Èyí tó fi jẹ́ wípé gbogbo wa wá dára wa kiri ríbo ríbo. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin àmọ́ ẹ̀yin bàbá mi, ẹ bá mi bò ẹ bò ó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. A máa bẹ ọ bí ẹni bẹ ṣíra tẹ́lẹ̀ sẹ́yìn yóò má bẹ̀rẹ̀ ọ. Gbogbo ẹ tó wá láòní dé ńkọ́, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi la fi ń kí yín wípé ó dàbọ̀.